Máa ń pàdé àwọn olùmọ̀ wa Fadilatul Walid Dr. Sharafuddin Gbadebo Raji hafidhahullah wa ra'ah, kí Allah kó jẹ́ ká rí wọn pẹ́ lórí dáadáa. Níbi tí wọ́n ti máa ń fèsì sí àwọn ìbéèrè wa nípa àwọn nǹkan tí ò yé wa nípa ìsìn wa àbí nǹkan tó dàrú wa lójú. Wọ́n ti wà kálẹ̀ láti máa dáhùn àwọn ìbéèrè wa. Ìbéèrè ní béèrè pé àwọn fẹ́ béèrè nípa àsìkò Salatul Maghrib àti Ìṣá. Wọ́n ní ní masjid àwọn ipe tí wọ́n bá ti parí Salatul Maghrib, so àwọn tó jẹ́ alákòóso mọ́ṣáláṣí wọn máa ń sọ pé tí tamoko tó bá ti wọlé, òun náà ni Salatul Ìṣá wọlé. Tó dẹ̀ jẹ́ pé wọ́n máa ń pèpè fún Salatul Ìṣá ní 7:30. Wọ́n dẹ̀ ní táwọn ti gbọ́ nínú lecture olùmọ̀ wa pé ìyá àsìkò tó máa ń wà láàrin Maghrib àti Ìṣá ó máa ń tó wákàtí kan. Ipe so àwọn ti pa wọ́n lákèsì bọ̀, wọn ò gbọ́ wọn ní bó ṣe wá nínú súnà náà nìyẹn pé tí tamoko bá ti wọlé, àsìkò Salatul Ìṣá ti wọlé nìyẹn. Wọ́n á ní kí ni káwọn ṣe.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah Muhammad ibn Abdillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Fassalamu alaykum wa rahmatulahi wa barakatuh. Olúwa ẹlẹ́dàá wa ṣe àwọn sọ̀làwátù wákàtí márùn lọ́ranyàn lórí wa. Kò wá fi wá lè ká máa ṣe ńgbà tó bá wù wá. Ńṣe ló fi àkókò sí sọ̀láàtì kọ̀ọ̀kan. Olúwa ní inna as-salata kanat 'ala al-mu'minina kitaban mawquta. Ọ̀ranyàn tá a fa àkókò sí iná ní sọ̀láàtì jẹ́ fáwọn olùgbàgbọ́ òdodo. Ẹ rí i pé lẹ́yìn ìgbà t'Ànábì sallallahu alaihi wasallam tó rìnrìn àjò òru tó sì darí sí Mẹ́kà ní àárọ̀ ọjọ́ kejì, tó ń ti wí pé Olúwa gbé lọ sí sánmà, ó fi sọ̀láàtì lé lọ́wọ́, ó sì ní ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ náà nù. Ṣùgbọ́n Ànábì sallallahu alaihi wasallam sọ̀láàtì alákọ̀ọ́kọ́ tó kọ́ sí lẹ́yìn ìgbà tó ti ìrìn àjò yìí dé, òun náà ní sọ̀láàtì dhuhr. Kò wá dá sí sọ̀láàtì dhuhr yẹn lákòókò tó fẹ́ àfìgbà tí màláìkà tó sọ̀kalẹ̀. Màláìkà fi àkókò hàn. Nígbà tó tún di asiri, màláìkà tó wá fa àkókò asiri hàn. Ìgbà tó tún di magrib, màláìkà fa àkókò rẹ̀ hàn. Màláìkà sì síwájú ń ṣe sọ̀láàtì, ànábì ń ṣe tẹ̀lé, àwọn sàhábà tó lẹ́yìn ànábì. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ní sọ̀láàtì làṣà, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe lásùbà. Ó tún wá padà wá lọ́jọ́ kejì yìí, ó tún tún sọ̀láàtì dhuhr, ó tún tún síwájú ṣe fànàbì sallallahu alaihi wasallam, ṣùgbọ́n lákòókò tó yàtọ̀ sí ìtọ́wá lánàá. Bẹ́ẹ̀ náà ni Asr, àkókò tó yàtọ̀ sí ìtọ́wá lánàá. Bẹ́ẹ̀ náà ni magrib àti ìṣá àtàsùbà, àkókò tó yàtọ̀ sí ìtọ́wá lánàá. Ànábì sọlọ màláíkà alayhi salam wọ́n fi ń yá ànábì sallallahu alayhi wasallam wípé ó pa àkókò tí mo wá lónìí ó yàtọ̀ sí tànà, ma bayna hadayni waqt. Ǹjẹ́ ń bẹ láàrin ìgbà tí mo wá ní àná àti tí mo wá lónìí, àkókò sọ̀láàtì kọ̀ọ̀kan ni. Ǹjẹ́ tẹ́lẹ̀ yìí bá yé wa, eléyìí ó fi hàn wá pé àkànlè kan máa forí wa ká máa fi hun àkókò sọ̀láàtì báwa bá ti ṣe fẹ́. Eléyìí tí ó mú kí sọ̀láàtì wa kó máa jẹ́ àṣedàsígbó, eléyìí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ rí i pé sọ̀láàtì ṣíṣe rẹ̀ kìí ṣe nǹkan tí ó rọrùn àfàwọn tí Olúwa ẹlẹ́dàá tó bá ṣe lólùtẹríba ọkàn. Wasta'inu bis-sabri was-salah wa innaha lakabiratun illa 'ala al-khashi'in. Tó bá jẹ́ bẹ́ẹ̀, sọ wá yẹ kó jẹ́ pé àṣedànù la máa ṣe. A gbọ́dọ̀ ṣe sọ̀láàtì kan kákòókò rẹ̀ tó tó. Kò sí ìgbàláyè ká máa ṣe sọ̀láàtì láṣẹ ilẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe sí ìgbàláyè ká máa fi falẹ̀. Torí ìdí eléyìí báyìí, àwọn ẹni tí wọ́n jẹ́ alámòójútó àwọn mọ́ṣáláṣí, ọ̀rọ̀ bá wọn wí ju ẹni tí ń wá mọ́ṣáláṣí lọ nípa ká mójútó àkókò. Lásán kọ́ lẹ́yìn jẹ́ alámòójútó fún mọ́ṣáláṣí. Kókó nǹkan tẹ́ máa mójútó jù òun náà làkókò sọ̀lá. A ò gbọ́dọ̀ pèpè fún kákòókò rẹ̀ tó wọlé, bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ ṣe láṣẹ ilẹ̀, a sì gbọ́dọ̀ fi falẹ̀ lẹ́yìn ìgbà tákòókò rẹ̀ bá ti wọlé. Eléyìí jẹ́ nǹkan tó pàtàkì ká máa mójútó. Tóòrùn bá ti wọ̀tà ìwà, àmọ́ kákòókò sọ̀láàtì magrib ó ti tó. Eléyìí tó túmọ̀ sí wípé a ṣe sọ̀láàtì magrib. Láàrin magrib àti ìṣá, àwọn pápá eléyìí tí máa ń ṣẹ́kù lójú sánmà lẹ́yìn ìgbà tóòrùn bá ti wọ̀, ó dìgbà tí àwọn pápá yóò bá sí lójú sánmà mọ́ rárá rárá rárá, ìgbà náà làkókò sọ̀láàtì ìṣá ètò wọlé. Ntí ìwádìí sì fi hàn ni pé láwùjọ tí wọ́n ń bí wákàtí kan lè kí àwọn pápá wọn tó lọ. Ètò túmọ̀ sí pé láàrin magrib àti sọ̀láàtì ìṣá á rí wákàtí kan lé. Káwá jẹ́ pé a ṣe sọ̀láàtì magrib ní ìsìn níbi agogo 7 ó kọjá ìṣẹ́jú 5, tó ti wá di agogo 7:30 àbí mẹ́jọ ń kú kọ́tà ká ti máa pèpè fún sọ̀láàtì ìṣá, ó tako òfin ṣẹ̀ríyà. Eléyìí ó mú kó jẹ́ pé Ẹ̀ ń sànà àti kó sọ̀láàtì tiyín àti tàwọn èèyàn tó bá ń tò lẹ́yìn yín sí gbó, eléyìí tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn mọ́ṣáláṣí kan, Olúwa ẹlẹ́dàá kó fi gbogbo àmànà. Àkókò sọ̀láàtì òní tìtò, wọ́n á ti máa pèpè fún un. Àpéélẹ̀ òun làṣeélẹ̀. Tí bá ti pèpè fún sọ̀láàtì lápèélẹ̀, kò sí tàbí ṣùgbọ́n ẹ̀ ṣe sọ̀láàtì láṣeélẹ̀ kákòókò rẹ̀ tó wọlé. Ìyẹn wá sọ pé ó lè jẹ́ pé àsìkò tẹ́ bẹ̀rẹ̀ sí àkókò sọ̀láàtì ò tí ì wọlé lóòótọ́, ṣùgbọ́n gbà tẹ́ bá parí sí ńkọ́ yóò ti wọlé. Kò sí bí àkọ́kọ́ sọ̀láàtì ò ṣe ní jẹ́ pé kò lálàáfíà tí parí rẹ̀ ó wà lálàáfíà. Torí ẹ̀ tẹ́ ẹ̀ bá ti bẹ̀rẹ̀ sọ̀láàtì lákòókò rẹ̀, ẹ̀ bá ṣe wọ àkókò rẹ̀, àṣedànù lásán ni wọ́n ń pè léyìn, àṣegbára gbóná. Ó ń bẹ nínú ẹni tó ẹ́ pé àkókò sọ̀láàtì ó ti wọlé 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 wọlé. Nísìnyí wọ́n lè pèpè fún àsùbà ní agogo 5 ó kọjá ìṣẹ́jú 24 wípé ìgbà náà ni àlùfájàrí wọlé. Àwọn wàá ṣẹ̀ṣẹ̀ pèpè fún sọ̀láàtì alákọ̀ọ́kọ́ ńgbà. Nígbà tó bá wá di sọ̀láàtì tán ní ká pè lóru, àlùfájàrí ti yọ lò wọ́n wàá pè. Wọ́n wàá bẹ̀rẹ̀ wóróworó, wọ́n pa àwọn ń bá àwọn èèyàn sọ̀rọ̀ mẹ́ńtọ́ bẹ̀yìn sẹ́ títí wọ́n lè ṣe 30 ṣẹ́jú lórí eléyìí. Ẹ̀yìn ìgbà náà wọ́n ṣẹ̀ṣẹ̀ wá pèpè pé àsùbá ṣẹ̀ṣẹ̀ wọlé lọ́dọ̀ tàwọn. Táwọn èèyàn ti parí àsùbá tó ń kálukú ti padà lé. Ìgbà náà wọ́n ṣẹ̀ṣẹ̀ wá, wọ́n bá sì ti pé táwọn wọ́n máa ṣe kọ́ ọmọ ẹ wò dó ti tó. Lábẹ́ òfin ṣẹ̀ríyà, tí ẹ bá pèpè fún àsùbá lẹ́yìn ìgbà tí àlùfájàrí wọlé, ẹ fi àsìkò kan sílẹ̀ táwọn èèyàn fi ṣe ràkàtà àlùfájìr. Ẹni tí ń bọ̀ lọ́nà ó fi dé mọ́ṣáláṣí, ẹni tó ti ẹ̀sẹ̀sẹ̀ tají òun náà fi tètè tara yóò máa bọ̀ wá sí mọ́ṣáláṣí. Tí bá ti wá ń pèpè fún sọ̀láàtì tán tí wọn ó sì kọ́ ọmọ ní òdo lásán, ìbẹ̀sìn àwọn èèyàn jẹ́, wọ́n sì takú ni pẹ̀lú òdo yìí. Wọ́n lè ké bí lè máàmù táwọn ṣe làákàlẹ̀ nu, lè máàmù yín a máa sànábì yín. Olú ẹlẹ́dàá kọ́ mọ́ sí wa darí.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Nọ́mbà tí a máa pè sí òun náà ní 08024481441, 08024481441. Òun náà ní nọ́mbà tí a máa pè sí láti fi ṣe ìbéèrè yín. Wa alaikum salam tó láwọn ẹ̀gàn. Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè. Náà ìbéèrè yín.
Àwọn kí
Bí àwọn kíni? A gbọ́ yín dáadáa. Naam, bí àwọn kíni?
Bí àwọn tó máa ń yẹṣẹ́ wò ni.
Ok, naam.
Ṣé ń gbọ́ mi?
Naam, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́, tó wá jẹ́ pé that time tí ó fi máa kú kò ní appetite àti lè ṣe iṣẹ́ yẹn mọ́. And then látìgbà tí mo tó wá ti gbójú mo lè lọ sí mọ́sídìí lọ kírun. So irú bàbá yẹn tó ènìyàn ṣe lè ṣe torí mo gbọ́ pé wọ́n ní tí èèyàn bá ṣàdúrà fún un bóyá èèyàn lẹ́sà bí nǹkan.
Ìbéèrè yín kejì.
Hello?
Naam, ìbéèrè yín kejì.
Hello? Ìbéèrè mi kejì ni pé nísìnyí tí èèyàn bá lo jẹ̀lúbáàbù, tọkọ yẹn wá sọ fún yẹn pé jẹ̀lúbáàbù yẹn nítorí pátá kí aṣọ tí wọ́n wọ̀ sí sálẹ̀ kó máa hàn ní òun fẹ́. Tí ẹ jẹ́ mọ̀ pé kò jẹ́ pé wọ́n ní kí wọ́n fi jẹ̀lúbáàbù bo gbogbo ẹ̀ṣọ́ ara sí. And then àwọn jẹ̀lúbáàbù tí wọ́n tún máa bá yàn rà bóyá material yẹn, wọ́n wá jẹ́ àwọn bíi plastic hijab. Ṣé tí wọ́n bá lò ó, ṣé kìí ṣe pé èèyàn ti tàpá sí àṣẹ ọkọ èèyàn àbí báwo?
Naam.
Alhamdulilayi, nígbà tí ẹ kọ́kọ́ béèrè ẹni bàbá yín ti jà níyà. Nǹkan tí bí nǹkan bá ṣe rí ni kẹ́ ẹ máa béèrè, nítorí nǹkan táwa bá gbọ́ làwọn fi dáhùn. Ìgbà tí wọ́n tún wá pé ní tẹ́ ẹ wí àgbọ́, ẹni bàbá yín máa ń yẹsẹ̀ wò. Ṣé tí èèyàn bá tún wá ń ṣe Tìjàníyà yóò máa yẹsẹ̀ wò ni? Ọ̀tọ̀ ni wípé ẹnìkan ṣe tọ̀ríkọ̀, ó tún mú ìyẹsẹ̀ wò máṣẹ́ rẹ̀. Ọ̀tọ̀ sì ni wípé èèyàn ń yẹsẹ̀ wò, ó lè máa yẹsẹ̀ wò kó tó ń tọ̀ríkọ̀, ó sì lè máa yẹsẹ̀ wò kó má jọ ń tọ̀ríkọ̀. Eléyìí tó túmọ̀ sí wípé ní tẹ́yìn bá fẹ́ béèrè pàtó òní kẹ́ máa wí. Torí ẹ̀, ẹni tí ń yẹsẹ̀ wò kò sí tàbí ṣùgbọ́n eléyìí ẹ̀ṣẹ̀ tí ń dá ẹ̀ṣẹ̀ tó yọni kúrò nínú Islam. Nítorí pé ẹni tí ń yẹsẹ̀ wò ó fẹ́ máa tàtàrà ọ̀nà tí ń gba yẹsẹ̀ wò sọ wípé òun nímọ̀ nípa ìkọ̀kọ̀. Bẹ́ẹ̀ sì ni kò sí ẹ̀dá kan tó máa ń tọ́pa máa fi Allah. Qul la ya'lamu man fi as-samawati wal-ardi al-ghayba illa Allah. Sọ wípé kò sí ẹnìkan nínú àwọn ẹ̀dá tí ń bẹ ní sánmà méjèèjì àti ilẹ̀ méjèèjì tó máa ń tọ́pa mọ́ Àyàfi Allah. Owó gbogbo ohun yòówù kó lè máa ṣe, ẹ̀sìn yòówù kó lè máa ṣe, tó bá lóun mọ nǹkan kan tó pamọ́, òpùrọ́ lásán. Ọkàn ń fẹlẹ́ yẹn fẹ́ máa fi tàwọn èèyàn jẹ. Olóríran ìran rọ̀ wo lórí afọ́jú, bóòlù afọ́jú ṣe lè ríran nǹkan tó pamọ́? Olúwa ẹlẹ́dàá nìkan lórí. Ó lè jẹ́ pọ̀ ń parọ́ fáwọn èèyàn pé kinní kan ṣẹlẹ̀, kinní kan ṣẹlẹ̀, Olúwa sì ti kọ́ pé bí ó sì ṣẹlẹ̀ náà nù. Ọ̀wá pé ìran tó rí, àìmọye tó ti wí tí ò rí bẹ́ẹ̀. Ìwọ ò rí nǹkan kan, ìwọ gan ò ríran ríra rẹ, bó ló ṣe fẹ́ ríran rẹ lòmíì? Ẹ rí i pé nísìnyí, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń fi léèyàn ṣe fine bara, gẹ́gẹ́ bí ìbò kan tí wọ́n dì nípínlẹ̀ kan bẹ́ẹ̀ láìpẹ́ yìí báyìí, àwọn kan jáde lórí gbogbo ẹ̀rọ ayélujára wọn, àwọn ti fi hàn án ẹni báyìí ní ó wọlé. Tẹ́lẹ̀ náà tó wọn bá wọlé, ẹlòmíì ní ó wọlé, ẹlòmíì náà mú ẹlòmíì, nítorí kó lè bàjẹ́ pé ẹni tó padà wá wọlé àwọn ò fi rówó gbà lọ́dọ̀ rẹ̀. Gbogbo ẹ̀ fine bara náà ni. Ìwọ ò ríran ríra rẹ, ọmọ pé ètò ìsìn gan ìyá ni, ìyá ń jẹ ọ́ burúkú, ọlọ́ọ̀mọ ń tọ́pamọ́. Ìwọ ọmọ ibi tó wo tiẹ̀ wà ní, ó yẹ kó o ríran sí ibi tó wò rẹ wà. Olúwa ẹlẹ́dàá nìkan ló máa ń tọ́pamọ́. Tí bàbá ńlá kú ẹnìkan bá sì ló máa ń tọ́pamọ́, kọ́dà kún kó pè wọlé. Mo fẹ́ bí léèrè béèrè ẹ̀yọ̀ kan, bàbá ńlá kú rẹ̀ àti ìyá ńlá kú rẹ̀, kọ́ dáhùn ìbéèrè yẹn. Olúwa ẹlẹ́dàá nìkan ló máa ń tọ́pamọ́, kò sẹ́ni kankan tó máa ń tọ́pamọ́. Olúwa nìkan náà ló máa ń tó ti ṣẹlẹ̀. Òun ló mọ gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, òun ló sì máa ń tí ó ṣẹlẹ̀ táyé ó fi kásẹ̀ ńlẹ̀, ó sì máa ń tí ò ní ṣẹlẹ̀ pé tí ó bá ṣẹlẹ̀ báwo ni ó bá ti ṣẹlẹ̀. Torí ẹ má tanra yín jẹ má, dépò pé ẹ máa ta àwọn èèyàn jẹ. Wàhálà táwọn èèyàn wà nù rẹ̀ ó ti tó wọn tẹ́lẹ̀ náà, ẹ tún fi orí ibú fi kún orí ibú fún wọn. Ẹ̀yin ń sọ pé ẹ máa ń tọ́ pamọ́, ẹ̀yin ọmọ èèyàn tẹ́ ti sọ̀dọ̀ tara wọn, ẹ mọ èèyàn tẹ́ ti kọ̀yìn wọn síra wọn lórí pé ń sọ pé nǹkan báyìí ni nǹkan tí ń ṣẹlẹ̀ tí ò sì rí bẹ́ẹ̀, tó ṣe pé ẹ̀yin kàn ń parọ́ fún wọn láti rówó gbà lọ́dọ̀ wọn ni. Èèyàn ò sì ní parọ́ mẹ́wàá kọ́kànnú rẹ̀ kọ́ má lọ ṣe déédéé. Kìí ṣe pé orí nǹkan kan, ṣùgbọ́n ó ṣe déédéé nítorí wàá sọ pé ó ṣẹlẹ̀ ni. Irú ẹni tí bá ń sọ pé òun máa ń tó pamọ́, tó bá kú, kò lẹ́tọ̀ọ́ sí kẹ́ ṣàdúrà fún, nítorí pé nǹkan tí ń ṣe òun ti sọ di kèfèrí. Ẹ wá ní bàbá yín nígbà tí wọ́n kú, wọn ò lágbára láti ṣiṣẹ́ mọ́. Kìí ṣe pé àwọn ló fẹ́ finú fẹ́dọ̀ fílẹ̀, ṣùgbọ́n agbára dá wọn lágara. Ìdí nu tí wọ́n fi fi sílẹ̀ tí wọn ò fi ṣe. Wọn kì í pe agbára kò sí má dá mi lágara, wọn kì í pè ní tútúbá, wọn kì í pè ní tútúbá. Ó dàbí ẹni tó ṣe pé ó máa ń ṣàgbèrè, kò lè má ṣe zìnà. Ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ wípé ó bọ́ sínú ìjàmbá ọkọ̀ kan. Ìgbà tí ìjàmbá yìí ọ̀wọ́ ara mu, oko rẹ̀ lọ́ra mu, ló bá gé oko dànù, ló bá ní, kí ló dé àwọn oníbàárà yín kọ́ ẹ ẹ pàṣẹ mọ́, irinṣẹ́ tá à ń lò náà ló ti tán. Eléyìí túmọ̀ sí pé kò túbà. Ẹni tó bá kó ń ṣẹ̀, kó sírò ẹ̀ṣẹ̀ tó lè máa ṣẹ̀ láyé yìí, tó o bá fi lè túbá, Olúwa ó foríjìn. Àmọ́ tó o bá túbá, a lè sọ pé àìṣe má túmọ̀ sí pé ó ti túbá, nítorí pé agbára ò sí má ló dá lágara láti má tẹ̀síwájú. Eléyìí ò jẹ́ bó ti ṣe jẹ́. Ẹ wá ní ọkọ yín jẹ̀lúbáàbù gbé oge hàn ní máa fẹ́ kẹ́ wọ̀. Ṣé tẹ̀yìn ọ̀bá wọ̀, ṣé ẹ̀ṣẹ̀ Allah rárá? Olúwa ẹlẹ́dàá ní tẹ́ bá jáde, ẹ gbọ́sọ̀ yín pamọ́ ni, kìí ṣe pé ẹ gbọ́sọ̀ yín hàn. Ẹlẹ́dàá wa ń fẹ́ kó ṣe nǹkan kan, ọkọ rẹ̀ òun ò fẹ́ kó máa ṣe. Kò sí tàbí ṣùgbọ́n ó yé gbogbo onílàákàyè wípé ìtẹ̀lé ntòlúwa ẹlẹ́dàá wa fi pa wá láṣẹ òun ló sọ wá di mùsùlùmí. Ìtàpá sí i, kódà kó ṣe déédéé ntọ́kọ wa ń fẹ́, kò sọ wá di mùsùlùmí tí ń gbọ́rọ̀. Torí di eléyìí, èyí tọkọ yín fẹ́ kẹ́ ẹ máa wọ̀ tó túmọ̀ sí bọ́lá hàn, ẹ gbọ́dọ̀ wọ́ jáde. Àmọ́ ẹ máa wọ̀ sí lọ́rùn nulẹ̀, ẹ máa fi soge sínú ilé. Eléyìí jẹ́ bó ṣe jẹ́.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Nọ́mbà tẹ́ máa pè sí òun náà ní. Wa alaikum salam tìlá. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè. Láti Èkó. Nàmì ìbéèrè yín.
Ìbéèrè mi ni pé obìnrin tí ó ń ṣe POS ni tó wá ń ṣàkíyèsí pé lójoojúmọ́ lówó òun fẹ́ bí. So irú àdúrà wo lẹni náà lè máa ṣe sí tó mú ẹ̀ ní ti máa dín? Ẹlẹ́kejì, òun ni obìnrin tó ń to jọ̀mọ́ nínú ilé rẹ̀ tí ó ń bá wọn tó ń tẹ̀lé spíkà mọ́ṣáláṣí láti inú ilé rẹ̀, ṣé òun rẹ̀ lálàáfíà àbí kò ní àlàáfíà?
Alhamdulillah, ibi tí èèyàn ń kówó sí, tí èèyàn bá débẹ̀ èèyàn bá kó ti dín. Kò sí tàbí ṣùgbọ́n irú àdánwò yẹn ń ṣe àwọn èèyàn kan. Tó irú àdúrà wo lẹ́ẹ̀ máa ṣe? Ẹ máa bẹ Allah ni kó má jẹ́ owó yín ó dín mọ́.
Pé irú àdúrà kan pàtó tí ò ní jówó dín kò sí. Àmọ́ ẹ̀ máa bẹ Allah kó má fi jàǹbá sówó yín mà. Ìsèyàn ìsànjànú ní bá mọ́wọ́ yín, Olúwa ẹlẹ́dàá yín kó gbé yín lékè rẹ̀. Obìnrin tó wá wà nulẹ̀ tí ń gbọ́ pé wọ́n ń ṣe sọ́lá, tí wọ́n ń tò tẹ̀lé sọ́lá àti láti nulẹ̀, sẹ́ńtì ń ṣe dáa kọ̀ dáa. Ntí anabi sallallahu alayhi wa sallam sọ ní pé la tamna'u ima Allahi masajid Allah wa salatuhunna fi buyutihinna khayr. Ẹ má kọ̀ fáwọn obìnrin tí wọ́n jẹ́rú Allah láti máa lọ sí mọ́ṣáláṣí Allah láti lọ ṣe sọ́lá. Àmọ́ sọ́lá tí wọ́n bá ṣe nínú ilé wọn ló lóore jù. Kìí ṣe kí wọ́n sọ pé kó ṣe nínú ilé rẹ̀ tẹ̀lé mọ́ṣáláṣí o, kó ṣe nínú ilé rẹ̀ lónìí nìkan, òní ó ṣe sọ̀láàtì láti bẹ̀rẹ̀ dópin fúnra rẹ̀ láì jẹ́ pé ń tẹ̀lé sọ̀láàtì ti mọ́ṣáláṣí. Eléyìí ló lóore jù fún un. Ẹ̀yin náà sì mọ̀ pé mọ́ṣáláṣí tẹ̀ ń tẹ̀lé o, níṣẹ́ ni ó rọrùn fún yín tẹ̀lé tí gbòǹgbò rẹ̀ bá ń ṣiṣẹ́. Tí gbòǹgbò rẹ̀ bá ti di pọ́ sọsẹ́lẹ̀ látàrí kò sí iná máa ń kọ́, báwo lẹ ti ṣe? Ìwọ ló dá sọ̀láàtì rẹ̀ ṣe. Ìdí nu tá a fi sọ pé àwọn nǹkan kan bẹ nínú Islam eléyìí tó yẹ pé mímọ̀ nípa rẹ̀ ọ̀ràn yẹn ló jẹ́ lórí tó lórí tẹlẹ́mù àtakọ àtabo wa. Gbogbo wa la gbọ́dọ̀ mọ̀ nípa rẹ̀. Gbogbo ohun tó yẹ pé tá a bá mọ̀ nípa rẹ̀ ni ó fún wa láǹfààní àti lè ṣe ojúlówó ọ̀ràn yẹn. Ọ̀ràn yẹn ní ká mọ̀ nípa rẹ̀. So gbogbo obìnrin, gbogbo ọkùnrin, wọ́n gbọ́dọ̀ mọ̀ Fátíhà ké, wọ́n sì gbọ́dọ̀ mọ̀ nǹkan kan táwọn ó kélé lórí láti ṣe sọ̀lá. Wọ́n gbọ́dọ̀ mọ̀ ìmára ṣe, wọ́n gbọ́dọ̀ mọ̀ àlùwàlá ṣe, wọ́n gbọ́dọ̀ mọ̀ sọ̀láàtì ṣe. Òbúkátà wípé wọ́n máa ṣẹ̀ṣẹ̀ retí pé wọ́n ń ṣe sọ̀láàtì mọ́ṣáláṣí kó tó ṣe sọ̀láàtì tiẹ̀, ìwọ obìnrin.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Nọ́mbà tí a máa pè sí òun náà ní 08024481441, 08024481441. Òun náà ní nọ́mbà tí a máa pè sí tẹ́ fi máa ṣe àwọn ìbéèrè yín. Oníbèrè béèrè yìí pé lápèjúwe pé tí àwọn wà nílé ẹ̀kọ́ àbá wọn wà lẹ́nu iṣẹ́, pé wọ́n á ní àgbéga kan ní ẹnu iṣẹ́ àbí nílé ẹ̀kọ́, ó jẹ́ ẹni tí ó jẹ́ ẹni tó pass exam rẹ̀, so wọ́n á kéde pé lágbájá ló ṣàṣeyọrí báyìí. So gbogbo àwọn tó wà níbẹ̀ tó jẹ́ mùsùlùmí, bóyá àwọn obìnrin àbọ́kùnrin, wọ́n á pàtẹ́wọ́ fún un. Wọ́n á ní ìjẹ́ kí ni ṣẹ̀ríà sọ nípa rẹ̀ nípa pípàtẹ́wọ́ yẹn. Náà hayakumullah. Náà mẹ́wàá ń bẹ̀ o. Wa alaikum salam tó lábàkàtà. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ mi Abdulgani láti Àtọ̀tà.
Náà ìbéèrè yín.
Àgbẹ̀ aláàbò àti àdàbà obìnrin aláyàtọ̀ àti ọmọ.
Àmín.
Náà ìbéèrè mi ni pé mo fẹ́ kí wọ́n bá wa ṣàlàyé nípa bí a ṣe máa ń fún aṣọ, bá máa ń fún àwọn òkú obìnrin Islam ní aṣọ tá a bá rọ̀ wọ́n tán, tá a bá fẹ́ fún wọn láṣọ. Ṣé oúnjẹ nínú aṣọ yẹn tá máa rán lọ́dọ̀ tó lọ àdúgbò sí nínú wọn, bóyá bí a ṣe máa gbé tàwọn ọkùnrin yẹn náà ni? Assalamu alaikum.
Alhamdulilayi, tí nǹkan tó yàyàn lẹ́nu tó bá ṣẹlẹ̀, Islam kọ́ wa pé ká wí nǹkan kan nínú méjì: Allahu akbar àbí subhanallah, Allahu akbar tàbí subhanallah. Nǹkan kan yà wá lẹ́nu àti torí rẹ̀ à ń pàtẹ́wọ́, kì í ṣe ìlànà tàwọn mùsùlùmí. Tí nǹkan kan bá ya mùsùlùmí lẹ́nu, Allahu akbar àbí kó sọ pé subhanallah. Ìsọ pé Allahu akbar àbí subhanallah yẹn kò tún kò retí kẹ́nìkan ṣẹ̀ṣẹ̀ pè wá sákèsì rẹ̀ kíkẹ́ takbir, kò retí rẹ̀. Eléyìí náà sínú lànà. Ẹ̀rí pé tí nǹkan bá yè mí lẹ́nu, tó yà wọ́ lẹ́nu, ọjọ́ yà wá lẹ́nu papọ̀, oníkálukú aláì rẹ̀ Allahu akbar. Kò sẹ́dìgbà tá a bá gbọ̀n sókè. Eléyìí ọjà bó ti ṣe jẹ́ ń bẹ̀. Ẹ wá ní àwọn obìnrin, báwo ni aṣọ tá a máa fi wé wọn lára yóò ti rí tó bá jẹ́ pé obìnrin bá ṣaláìsí? Àwọn obìnrin táwọn bá ṣaláìsí, aṣọ márùn-ún wọn náà láṣọ tá a fi wé wọn. Kò sì bùkátà kárán kankan lọ́dọ̀ télọ̀. Alákọ̀ọ́kọ́, wọ́n á ṣe bíi bùbá, wọ́n gé lọ́rùn, á lè gbé wọ obìnrin lọ́rùn. Tá a bá gbé wọ lọ́rùn, yóò bó wájú àtẹ̀yìn, ẹ̀gbẹ́ yìí yóò wà ń ṣí sílẹ̀. Ẹlẹ́kejì, yóò jẹ́ ìlọ́dì, á ó ṣe ìlọ́dì. Báwo la sọ tó ń fi wé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ti rí nígbà tán ṣaláìsí? Wọ́n wá sọ pé aṣọ mẹ́ta ìyà, aṣọ tí wọ́n ṣe nílùú Sahul ní Yemen.
Wọ́n nílùú yìí gbajúmọ̀ nípa pé wọ́n máa ń hun aṣọ níbẹ̀. Sọ aṣọ mẹ́ta eléyìí tó ṣe pé wọ́n wé alákọ̀ọ́kọ́ máa Nàbí sallallahu alaihi wasallam la, wọ́n tún wé ẹ̀kejì ma, wọ́n tún wé ẹ̀kẹta ma. Èyí tó túmọ̀ sí pé kò sí bùbá, kò sì sí ìlọ́dì ńbẹ̀, bẹ́ẹ̀ ni kò sí ìborí ńbẹ̀. Aṣọ ẹyọ kan náà láwé má gbogbo ara òkú ọkùnrin, ká tó tún wérú rẹ̀ kejì má, ká tó tún wé ẹ̀kẹta má.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Nọ́mbà tẹ́ máa pèsè òun náà ní 080. Na hello, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè. Hello, à ń gbọ́ yín, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè. Wa alaikum salam tó láwùjọ. Ẹ jẹ́ kó yá. Na nọ́mbà tẹ́ máa pè sí òun náà ní 08024481441. Òun náà ní nọ́mbà tẹ́ máa pè sí 08024481441. Naam, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Ẹ̀lú ẹ káàárọ̀, Ayọ̀ lórúkọ mi látòkè àná.
Na ìbéèrè yín.
Mo ní ọ̀rẹ́ kan ní tó dáa, ó sì níyàwó lọ́mọ, ṣùgbọ́n gbóbìnrin pamọ́ níbi kan. Tó jẹ́ pé ara alẹ́ ní nǹkan aago 8 àbọ̀ sáago 9 ní máa lọ, tí ó ti kó láago 10 sí 11. Mo sì pé mo fún mọ̀ ẹ́ pé kó tọ̀nà bẹ́ẹ̀, ó fẹ́ dìjà, kí ni kí mo ṣe?
Ṣé mùsùlùmí ni?
Ṣé mùsùlùmí ni ẹni tẹ́ ń sọ?
Bẹ́ẹ̀ni.
Okay.
Alhamdulillah, lábẹ́ òfin ṣẹ̀ríyà, ìyàwó ni ṣẹ̀ríyà ní kẹ́ fẹ́, kí ṣe kẹ́ yàn lè. Ayé ń ṣe bẹ́ẹ̀, mùsùlùmí ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, nítorí pé lásán kọ́ lọ jẹ́ mùsùlùmí, ó rí i pé ayé ń jẹ ẹlẹ́dẹ̀, bẹ́ẹ̀ láyé ń jajá. Kí ló dé? Kí lẹ́lẹ́dẹ̀ fẹ́ wá dí ẹnu tiẹ̀? Kí lajá fẹ́ wá dẹnu ẹ̀? Ó rí i pé ayé ń mutí, bẹ́ẹ̀ ni wọ́n mẹ́mu, wọ́n mú ògùrọ̀, wọ́n mú ògógóró. Kí ni gbogbo eléyìí wá dẹnu tiẹ̀? Ṣebí mùsùlùmí ni wọ́, ìwọ ọmọ tó máa Islam ni. Ọ̀pọ̀lọpọ̀ lọ́kàn jẹ́ pé mùsùlùmí lásán tí ń ṣe orúkọ lásán ni, kò mọ túmọ̀ rẹ̀, kò mọ túmọ̀ rẹ̀ rárá. Ẹ sì mọ̀ pé gbogbo ń tá a bá bò kìí bò, àṣírí ọ̀padà tú náà ni. Tó bá yẹ pé irú obìnrin tó ń yàn lálẹ́ o, ọba padà ṣèranù títí ó bá fi doyún, ó rí i pé kò ní bò. Bẹ́ẹ̀ sẹ́yún, ó mẹ́mi lọ kò mẹ́mi lọ, kò ní bò. Báwo wá ni tẹ́ bá foyún lẹ̀ tó bá dọmọ, ó rí i pé ọkùnrin ni obìnrin ni, kò ní bò. Gbogbo ẹ̀ náà ni ó padà tú. Láyé ń bí, o ò ní sáláì tẹ́ látara tó ń ṣe o. Báwo wá ni tó bá di lọ́la gbẹ̀ndàlùkìyàm, ìyàwó kan kò tó ọ fẹ́ méjì, méjì kò tó ọ fẹ́ mẹ́ta, mẹ́ta kò tó ọ fẹ́ mẹ́rin, ò gbọ́dọ̀ fẹ́ ju mẹ́rin lọ. Kí wọn ló tún kù tí ì bá ṣe fẹ́kúfẹ́ ọkàn? Tẹ́sí máa wá wọn karambà ní wọn, ó níyàwó, ó lè pàtì bí aṣọ tó ti gbónlé. Àwọn títa ní ọmọ jọ lójú. Olúwa kó má ṣe wá ló ń bàjẹ́, torí pé oníbàjẹ́ èèyàn ntọ́ bá burú, tó dọ̀tí, tó bàjẹ́, ìní máa jọ wọn lójú. Ntọ́ má tó dùn tó dáa kì í jọ wọn lójú. Olúwa kó má ṣe wá ló ń bàjẹ́. Jáwọ́ ń bẹ̀ kó tó di kó tún bá tiẹ̀ pàdé ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oníjẹ́ ń bá ṣeré gbé wọn, ẹnì pé kò wá fún wọn nìkan, kò wá fún wọn nìkan. Ó lè fara kásá àrùn burúkú lára ẹnìkan kó tà fún wọn. Kẹmọ á wò òun wàá kó àrùn wá fóbìnrin tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀, eléyìí tó gbélé yóò jẹ́ kó náà bá wọn nípìn nínú aburú. Olúwa kó má já wọ́n bá wọn nípìn nínú aburú.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Naam, nọ́mbà tẹ́ máa pè sí òun náà ní 08024481441, 08024481441. Oníbèrè béèrè yìí pé ẹ dákun, ẹ bá a ṣàlàyé pé òun jẹ́ obìnrin tó ti wà ní ilé ọkọ, so òun wá ní àbúrò obìnrin àti ẹ̀gbọ́n obìnrin tó jẹ́ pé wọ́n ń bojú. Ó ní ǹjẹ́ ó nẹ́tọ̀ọ́ pé táwọn àbúrò wọn àbẹ́gbọ́n wọn bá wò wọn wá, ṣé ó nẹ́tọ̀ọ́ ní abẹ́ òfin ṣẹ̀ríà pé ọkọ òun lè rojú wọn bóyá wọ́n ṣíjú nǹkan, ǹjẹ́ ó nẹ́tọ̀ọ́? Hayakumullah. Ní àmọ́ orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè. Wa alaikum salam tó lára kan.
Orúkọ mi ní Ibrahim.
Láti bo?
Láti Lagos.
Naam, ìbéèrè yín.
Àti àwọn àdọ̀tí wa kọ́lọ̀ bá lọ́sùn nínú ọ̀tàlá mi kárí wọn pẹ̀lú dáadáa.
Àmín, àmín.
Ìbéèrè mi ni pé ó gùn díẹ̀, ibi tí mò ń gbé ní site ni. So mọ́sálásí kan wá wà ń bẹ̀ tó ń pé àwọn pé ká máa kírun ní jàmá. Àwọn tí wọ́n jọ kóra wa jọ, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tẹ̀blíkì pè wọ́n sẹ́sìn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn Sufi ni wọ́n. Ọ̀rọ̀ tá a bá wá sọ pé tá a bá ti kírun tán, kò ní ìdí pé ká fẹ́ máa nǹkan bẹ́ẹ̀ nǹkan bẹ́ẹ̀ ní súnà sọ fún wa pé ká máa kà so máa gbọ́ àní táwọn tó ń ti bá làwọn máa ṣe la ilaha illallah ọmọ tó ṣe àtàwọn kan nínú bẹ́ẹ̀. Pé tá a bá ti ṣe ìkọ́mọ̀ tán, kò ní ti bá ń ṣe Allahu akbar rabbana wa lakal hamdu nígbà tá a pọ̀ jù báyìí náà lọ. Ìmáàmù wa máa ní láti tún sókè láti pé ká máa gbọ́ nǹkan tá à ń sọ. So bí kan táwọn bí kan máa ṣe mítìn lẹ́yìn pé àga ẹni yìí wọ́n fẹ́ bà nǹkan jẹ́ gbogbo nǹkan. Àwa decide pé a ní máa pé mo ò ní kírun níbẹ̀ yẹn mọ́. Ìsìlámù ọ̀dẹ̀ fara ìsúná fara mọ́ pé ká máa kírun nínú ilé kí máa kí la lè ṣe.
Bóò ni mọ́ṣáláṣí yẹn ṣe jìnnà sílé rẹ̀ sí?
Wọ́n ní bóò ni mọ́ṣáláṣí yẹn jìnnà sí ọ̀dọ̀ yín sí mọ́ṣáláṣí yẹn?
Ó súnmọ́ bẹ́ẹ̀ pé bá àwọn agbóró tó máa ń kírun gan bẹ́ẹ̀. Àwọn agbóró ó súnmọ́ gan.
Nà mo ti yé.
Wọ́n wà nílé wọn wo bẹ̀ lọ́kàn bẹ́ẹ̀ ni wọ́n ti ta.
Ó ti yé, ó ti yé.
Alhamdulilayi. Obìnrin tó ṣe kó ti wà nílé ọkọ tó láwọn àbúrò àtẹ̀gbọ́n tí wọ́n ń bójú, wọ́n wá wá wálé ọkọ rẹ̀. Ǹjẹ́ ọkọ lẹ́tọ̀ọ́ láti rójú àwọn àbúrò àtẹ̀gbọ́n yìí? Rárá o. Ìyàwó tí ẹ̀tọ́ fẹ́ ló lè rí gbogbo nǹkan lára rẹ̀, àwọn eléyìí kò lẹ́tọ̀ọ́ láti rójú wọn. Ǹjẹ́ ti mú wọn máa bójú yẹn, kò gbọ́dọ̀ wojú wọn. Wọ́n bá síjú lẹ̀ tí bá ń bọ̀, wọ́n bójú wọn padà. Ó wá ń bínú, bọ́ọ̀ bá bínú ni kó o bínú, bọ́ọ̀ bá bínú ni kó o bínú láti má bí fún. Akramakumullah, ìyàwó tí ẹ lélẹ́yìí, àwọn eléyìí ṣe ìyàwó ẹ̀, ò lẹ́tọ̀ọ́ láti rí wọn, ò lẹ́tọ̀ọ́ láti rí wọn. Lóòótọ́ lábẹ́ òfin ṣẹ̀ríyà o, ò lẹ́tọ̀ọ́ kó fẹ́gbọ́n kó fábúrò lákòókò kan náà. Lọ́jọ́ iwájú, o lè dẹni tó láǹfààní láti fẹ́ ọ̀kan nínú àwọn àbúrò tàbẹ́gbọ́n yìí, ká pé ìyàwó rẹ̀ kú, ká pé ìyàwó rẹ̀ ó ti kọ̀ sílẹ̀, àwọn bàbá rẹ̀ wá gbà pé ìwọ náà làwọn ò tún fẹ́ lòmíì fún ọmọ àwọn. Àmọ́ ní lọ́wọ́lọ́wọ́ báyìí, rárá o. Ìwọ ìjẹ́ èèwọ̀ tí ń bẹ láàrin ìwọ àtàwọn àbúrò àtẹ̀gbọ́n ìyàwó rẹ̀, èyí tó lọ́jọ́ ni. Torí délé àwọn olùmọ́ní kẹ́ ṣọ́ra gan, kẹ́ ṣọ́ra gan. Àní gbà kí wọ́n kan àtàwọn àbúrò kan kẹjọ wà ń bì kan láì jẹ́ pẹ́ lómi wà ń bẹ̀. Wọ́n á ní ibi táwọn ń gbé, mọ́ṣáláṣí súnmọ́ àwọn, ṣùgbọ́n àwọn ẹni tó wà ń bẹ̀, ọ̀gọ̀ọ̀rọ̀ wọn wọn gbọ́ ẹ̀sìn Islam yé rárá rárá látara mímà. Islam tí wọ́n ń ṣe, wọ́n ń ṣe látara àṣà àti báwo la bá àwọn bàbá wa ni. Bẹ́ẹ̀ la sì mọ̀ pé àṣà ló fi ṣe òdu ọ̀pọ̀ ńbẹ̀. Látara bá ṣe báwọn bàbá wa, àìmọ̀nà yọ pọ̀ ńbẹ̀, torí káwọn bàbá yín wọ́n ṣe ànábì, àwọn bàbá yín ṣe sàhábì. Ó ṣeé ṣe kó jẹ́ pé púpọ̀ nínú táwọn bàbá yín ṣe wọn, àìmọ̀kan àtàìṣedéédé wà ńbẹ̀. Olúwa Ẹlẹ́dàá wa wá ṣàánú wa, àwọn èèyàn kó dàdúgbò àwọn nímọ̀ nípa ẹ̀sìn, àwọn sì mọ̀ gbogbo ń tà ń ṣe yìí kí ló mú wa lẹ́rìí, eléyìí tí ó fúnni ní ìfọ̀kànbalẹ̀ láti máa ṣe gbogbo ń tà bá ń ṣe nínú ẹ̀sìn pẹ̀lú ìfarabalẹ̀ àti inú dúndùn àtọkàn tí ó balẹ̀. Ẹ̀yin wá sọ wípé rárá, gbogbo àtúnṣe, gbogbo pàkíyèsí tí wọ́n bá ń ṣe ohun àgbọ́gbọ́n tí lẹ́yìn ọmọ gbọ́, torí bẹ́yìn ṣe báwọn bàbá yín wípé wọ́n ń ṣe ilẹ̀ yín fẹ́ máa ṣẹ̀sìn, ẹ̀yin ò fẹ́ gbàtúnṣe. Ẹ̀yin wá sọ pé ṣé ẹ lè ti torí tiwọn, torí wọ́n tún ṣèpàdé lẹ́yìn, ẹ lè ti torí ìpàdé tẹ́ ń ṣe bẹ́ẹ̀ ṣe ń dẹ́yẹ sí yín pé ẹ fẹ́ bà nǹkan jẹ́ fáwọn, kẹ́yìn ọmọ máa lọ mọ́ṣáláṣí. Rárá o, ẹ máa lọ náà ni, ẹ máa lọ náà ni, torí pé mọ́ṣáláṣí súnmọ́ yín, walhamdulillah. Ẹ láwàáwí kan eléyìí tẹ́ ẹ lè wí fún Allah tó lè mú yín má máa lọ sí mọ́ṣáláṣí tẹ́ fi jàre. Àfi tó bá pé ẹni tí ń ṣe ìmáàmù kò mọ Alukurani ké, ìkékùké ìkàkùkà ní máa ń kà, tó ẹ wọ́nà láti fẹ́ lómi ìdípò rẹ̀ tó ń mọ Alukurani ké. Tó bẹ́ẹ̀ sì wá ń lọ tẹ́ ń pàkíyèsí wọn, á oore ńlá ti ń ṣẹlẹ̀, oore ńlá gidigidi ti ń ṣẹlẹ̀. Kódà yọ yà yín lẹ́nu pé nínú àwọn ẹni tẹ́yìn pé wọ́n ń dẹ́yẹ sí yín, wọ́n ń ṣèpàdé lórí ọ̀rọ̀ yín, ń bẹnu wọn ní ìsẹ́ni títí ń gbantẹ́ ń wí wọlé. Nítorí pé tá à máa ń pàkíyèsí àwọn èèyàn, tá à ń sì ń pè lọ́nà tó dáa, tá à dákẹ́, ẹ rí i pé ọ̀rọ̀ yín padà lápa náà ni, ọ̀rọ̀ yín padà lápa ni. Tó bá jẹ́ àwọn mẹ́wàá, ó ṣeéṣe kẹ́nìkan kó jẹ́ pọ́ bá yín lọ, sẹ́wọ̀n pé wọ́n ti dínkù nù. Tẹ́yìn bá wá sọ pé ẹ̀yin ò lọ mọ́ṣáláṣí mọ́ nítorí bí wọ́n ṣe ń ṣe àgbọ́yé ẹ̀sìn Islam tó yẹ kí gbogbo èèyàn ní, gbogbo èèyàn ní nì. Ẹ má wá wo àdúgbò yín nìkan o, kìí ṣàdúgbò yín nìkan ní irú rẹ̀ wà.
Gbogbo àdúgbò pátá nírú rẹ̀ wà, nítorí pé àwọn èèyàn tí ò gbẹ́sìn yìí, àwọn ni wọ́n pọ̀ jù. Ẹni tó bá wá gbẹ́sìn yìí, tó bá wá ti torí wípé òun fẹ́ dá yàtọ̀ láàrin wọn, torí pé tóun gbọ́ yé kìí sọ ni wọ́n ń ṣe, bóun ṣe ń ṣẹ̀sìn kọ́ ni wọ́n ń ṣe, òun sì ń pàkíyèsí wọn, wọ́n kọ̀, wọ́n takú, torí ẹ̀ òun ò ní lọ àárín wọn mọ́. Ẹni tó dájú òun náà ni pé orí ìbàjẹ́ ni wọ́n sẹ̀mí, orí rẹ̀ ni wọ́n kù. Kò wá ní sínú pé àpẹẹrẹ pẹ́yìn náà nífẹ̀ẹ́ wọn àrímú lára yín, torí pé ẹni tó bá nífẹ̀ẹ́ ọmọ ìyá rẹ̀ mùsùlùmí kò ní máa wòran lórí àṣìṣe. Ẹ sì mọ̀ yín pé ọ̀pọ̀lọpọ̀ náà tó padà wá gba àyípadà, ọjọ́ kan, òru kan, ọ̀sán kan kọ́ ló náà gbà. Ẹni tí ń pè kò jẹ́ ó sóun, ẹni tí ń ṣàlàyé fún kò jẹ́ ó sóun, iná ló náà fi gbọ́ ló fi gbà. Ẹ̀yin náà lára ẹ gbìyànjú pẹ̀lú wọn, ẹ má jẹ́ kó ọ̀rẹ́ yín, ẹ sì má kàgàrà pẹ̀lú àṣẹ Allah, ẹ rí i pé ìyànjú tẹ́ ń gbà yóò padà ṣe sórí.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Naam, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè. Ẹ pa rédíò yín yẹn. Naam, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè. Naam, ìbéèrè yín.
Nínú Islam kò ní ìtumọ̀ kankan ju pé kẹ́ mójútó lé yín, kẹ́ gbọ́n jàǹká wọ̀ lọ. Ọjọ́ bó ṣe jẹ́.
Naam, 08024481441, 08024481441, òun náà ní nọ́mbà tó tẹ́mọ̀ pè sí. Naam, orúkọ yín àti ìbéèrè yín.
Assalamu alaikum.
Wa alaikum salam tula. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ibrahim láti Canada sir.
Naam, ìbéèrè yín.
Naam, ṣe ọ̀nà bá ṣe àdúgbò fún àwọn ṣe ọ̀nà bá gbàdúrà fún wọn náà.
Àmín.
Jazakumullahu khairan. Nípa wọ́n ṣàlàyé nípa pé tá a bá máa lo sutura sọ́lá, ní pé èèyàn máa fi sẹ́gbẹ̀ẹ́ díẹ̀, èèyàn ní dúró sẹ́yìn sutura yẹn gangan. Wọ́n fẹ́ bèrè pé tí wọ́n bá ń ṣe sọ́lá lẹ́yìn òpó nínú mọ́ṣáláṣí, ṣé wọ́n máa dọ́gbọ́n fi sẹ́gbẹ̀ẹ́ díẹ̀ náà lè, àti pé táwọn bá ń kọjá sí kọjá rẹ̀ pé bóyá wọ́n ń tọ́jú èèyàn nínú sọ́lá. Ìbéèrè kejì náà ni pé tí wọ́n bá mọ̀ pé arábíṣẹ́ èèyàn tó jẹ́ ẹlẹ́bọ àbí Nasara àbí Yahudi tí wọ́n ṣe mùsùlùmí, tí wọ́n ti pé bóyá ó lóyún ẹyẹ, ó lóyún ìdìnnà, ṣó ṣeé ṣe kí èèyàn ṣe ìrànlọ́wọ́ sí ẹ̀bùn fún lórí ọmọ tó fẹ́ bí, èèyàn ní àníyàn pé kí èèyàn fún ọmọ náà ní nǹkan? Jazakumullahu khairan.
Alhamdulillah. Òfin ẹ̀sìn Islam òun náà ní pé tá a bá ṣe sọ́lá, ká fi nǹkan kan ká fi dí gàgà wájú wa tá a mọ̀ sí sutura. Sutura yẹn á sì ń fẹ́ kó ga gẹ́gẹ́ bí ẹ̀yìn àpótí tá a máa fi ń jókòó lẹ́yìn lórí ràkúnmí bí tí sì máa ń ga. A sì sọ pé kò dáa kó jẹ́ pé a dojúkọ sutura yẹn gangan àfi síwájú, ṣùgbọ́n a rọra yẹ ara díẹ̀ fún tí ò fi ní jẹ́ pé iwájú rẹ̀ gangan gangan náà la dúró, tí ó fi dàbí ìgbà tó ṣe pé òun lẹ́ ń ròkó fún, òun lẹ́ ń forí kalẹ̀ fún. Bẹ́ẹ̀ náà ni tó bá pòpò lọ́wọ́ àánú mọ́ṣáláṣí, ẹ̀yìn ní dúró síwájú rẹ̀ gangan. Nígbà bá ti jẹ́ pé ẹ̀yin nìkan náà lè fẹ́ ṣe sọ́lá, kì í ṣe pé a tó sáfù, iná ni ibùdúró tèmi bọ́ síbẹ̀, ṣùgbọ́n èmi ni mò ń dá ṣe náfìlà nísìn. Màá ra fi òpó yẹn sí apá ọ̀tún àbápọ̀ òsì mi, àmọ́ ní jìnnà sí lọ́nà tí ò ní fẹ́ni kankan láǹfààní láti gbà àárín èmi àti ẹ̀ kọjá, ṣùgbọ́n ìníjọ́ wà wájú mi gàgàn, màá rọra yẹra fún díẹ̀. Ẹni tí bá ń bọ̀ ó náà ti mọ̀ pé òní mo fi ṣe sútúrà nígbà tí mo bá ti súnmọ́ dáadáa. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Ẹni tí iṣẹ́ jọ pa wá pọ̀ tàdó wà lẹ́nu iṣẹ́, kì í ṣe mùsùlùmí, kì í ṣe mùsùlùmí, á rí pé ó lóyún. So oyún tó níyẹn, ṣé a lè bùn lẹ́bùn àbá lè bùn lẹ́bùn, àbá máa wádìí bó ṣe lóyún? So àkọ́kọ́ ọlọ́ọ̀bẹ̀ wa, kì í ṣe mùsùlùmí. So ẹ sì mọ̀ pé nínú ìlànà àti ṣe àtẹ̀sìn tiwọn, gbogbo à ń bára ẹni sùn nǹkan nǹkan yẹn kì í ṣẹ̀ṣẹ̀. Lópin ìgbà tó wá pọ́kùnrin gbà fóbìnrin, obìnrin náà gbà fọkùnrin, kì í ṣe pé ó fi tipátipá bá lò. So lọ́dọ̀ tí wọn kò ṣẹ̀ṣẹ̀ nu eléyìí. So ẹni tí ṣé wàá jọ dà yín pọ̀ wá lóyún báwọn, àwa la mọ̀ lóyún ẹyẹ, àwa la mọ̀ pé ṣàṣe má ṣe. So lọ́dọ̀ tí wọn kì í ṣe oyún ẹyẹ, kì í ṣàṣe má ṣe. Ẹ wá níṣẹ́ ilé rẹ̀ bùn fún. Kò sí nǹkan tó burú nínú gbogbo eléyìí, nítorí pé kì í ṣe mùsùlùmí dábàá pé ń ràn lọ lórí ìbàjẹ́. Naam.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Nọ́mbà tẹ́ máa pè sí òun náà ní 08024481441. Naam, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Assalamu alaikum.
Wa alaikum salam tula. Naam, ìbéèrè yín.
Obìnrin tó ń lè wọ́n ní ọmọ kan fẹ́ ṣe nìka, ṣùgbọ́n ó ti lóyún tí wọ́n fẹ́ lè ṣé ó lẹ́tọ̀ọ́ láti kí wọ́n lọ sí irú nìka báyìí.
A gbọ́ yín dáadáa. A gbọ́ yín dáadáa mà.
Ó ní ọmọ kan tó fẹ́ ṣe nìka ni, ọmọ yẹn ó ti lóyún ṣáájú nìka yẹn.
Naam.
Ṣùgbọ́n wọ́n fẹ́ bèèrè pé ṣé ó lẹ́tọ̀ọ́ fún yàn láti lọ sí irú nìka báyìí àbí kí wọ́n bá wọn kópa nínú ilé ayẹyẹ tó fẹ́ ṣe ní ẹ̀yà níbi ìdáná àbí nǹkan kan.
Naam, ó ti yé.
Alhamdulilayi, kò lẹ́tọ̀ọ́ kẹ́ lọ síbẹ̀, nítorí pé tẹ́ bá lọ síbẹ̀ ti ràn wọ́n lọ lórí ìbàjẹ́. Mùsùlùmí ò gbọ́dọ̀ lóyún kó tó lọ ilé ọkọ, kódà kó ṣe pé ẹni tó fẹ́ náà ló fún lóyún, kò tọ́ lábẹ́ òfin ṣẹ̀ríà. Kí ni iyì tó tún kù ń bẹ̀ mọ́? Kí ni iyì tó tún kù ń bẹ̀ mọ́? Ńbo ló tún fẹ́ dé lẹ́yìn ìgbà tó bá fẹ́ tán? Ṣé gbogbo ẹ̀ náà ló ti dé yìí? Àjẹpẹ́ yìí náà bá wọn lọ́wọ́ sí pé ẹ̀yin ọmọ ẹ máa fúnra yín lóyún jàre. Ìtumọ̀ rẹ̀ nu ọjọ́ bó ti ṣe.
Naam, jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Naam, nọ́mbà tẹ́ máa pè sí òun náà ní 08024481441, 08024481441. Òun náà ní nọ́mbà tẹ́ máa pè sí, 08024481441, 08024481441. Lára àwọn tírà táwọn olùmọ̀ wa tí wọ́n bá wa tú sí èdè Yorùbá tó wà níkàlẹ̀ láti máa rà tí ó ṣe wá láǹfààní, inú rẹ̀ ní Bulughu Maram, òun náà wà, inú rẹ̀ ní Sọláàtì Janaza iná ló wà, Kaifiyatu Sọláàtì Nàbí àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So àwọn tá a bá bùkátà sí, ká gbìyànjú láti kàn sí àwọn tó wà nídìí rẹ̀ kí Allah kó jẹ́ kó ṣe wá láǹfààní. Nọ́mbà tá a máa pè sí òun náà ní 080. Naam, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ìbéèrè, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Abdulsabir lásìkò Àlùmọ̀ṣọ́.
Naam, ìbéèrè yín.
Pé ìbéèrè mi ni pé kọ́lọ̀ ṣe dáadáa fún ṣe. So aláwọ̀kọ́ ni pé Ọlọ́run kádàrá pé mo ríṣẹ́ teaching job kan lọ́ndà ní Lagos State. So wọ́n á fẹ́ béèrè pé báwo nǹkan òun lè máa ṣe tó yẹ pé ó máa já sí pé iṣẹ́ yẹn lè jẹ́ iṣẹ́ ìjọsìn fún mi tí mo fi ń gbà láì níbi iṣẹ́ tí mo rí rẹ̀. Ìbéèrè mi fẹ́ béèrè ni.
Alhamdulilayi, lópin ìgbà tí èèyàn bá ti jẹ́ mùsùlùmí, àwọn nǹkan tó lu ẹlẹ́dàá ọgbà pé kò sí ọ̀gbọ́dọ̀ sí nítorí pọ́n bá ń ṣiṣẹ́. So àwọn nǹkan tí ò tọ́, àwọn nǹkan tí ò yẹ lábẹ́ pé wọn náà jẹ́ mùsùlùmí tó ọmọ pé àgbọ́dọ̀ sí ọ̀gbọ́dọ̀ sí. So kò sì jẹ́ ẹni tó ṣe pé oníbẹ̀rù Allah pẹ̀lú iṣẹ́ máa kọ́yàn tíjọba gbọ́ sí, nítorí pé ìjọba tó gbọ́ ṣiṣẹ́ máa kọ́yàn, ìjọba ò ní wá jókòó tì ọ́. Àwọn aṣojú ìjọba gan-an tó yẹ kí wọ́n máa mójútó ọ, ó lè jẹ́ pé iṣẹ́ tó wà wájú wọn pọ̀ kọjá kí wọ́n wá sí ọ̀dọ̀ tìyín pàtó. Ṣùgbọ́n mùsùlùmí gbogbo ibi tí bá ti ń ṣiṣẹ́, wọ́n gbọ́dọ̀ máa lákèésí pé bẹ́ẹ̀ni tó gbà mí ṣiṣẹ́ ò bá rí mi, Allahu tọ́jọ́ dá gbogbo wa ń rí mi. Allahu kò sì ní fi mí sílẹ̀ lọ́jọ́ gbẹ̀ndàkìyámá láì jẹ́ kó bi mí léèrè. Iṣẹ́ tí mò ń ṣe, tí mò ń gbowó oṣù lórí ẹ̀, tí mo sì sọ pé iye tí wọ́n láwọn máa san fún mi ó tẹ́ mi lọ́rùn, báwo mo ti ṣe ṣe? Olúwa ó bi ọ́ léèrè tó bá dijọ́ gbẹ̀ndàkìyámá. Wọ́n á lérò pé iṣẹ́ A for apple, B for banana, òun náà wọ́n gbà mí ṣiṣẹ́, Allah ó tún bí mi, yóò bí ọ dáadáa. Nítorí pé lẹ́nu sẹ́yìn àìmọye nǹkan ló lè ṣe tó lè fi lùgbà Allah. Bí kò sọ fún àwọn òbí ọmọ kíkẹ́ tẹ́ bá fẹ́ kí n bá yín mójútó ọmọ yìí dáadáa, ẹ tún máa ní extra money kan tẹ̀ ń san fún mi. Tẹ́ ń bá ti ń ṣe bẹ́ẹ̀, ọmọ yín bíbí brilliant tí ó brilliant tí ó kọjá sísọ. Ẹ̀tọ́ wo ló ní tó tún fẹ́ fi gba owó ilé yìí? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan ọ wà tó ṣe pé o lè ṣe tí ò dáa. Tó pé tó bá ti wà lẹ́nu sẹ́yìn, wọn náà ti mọ̀ pé léyìí ò dáa. Wọ́n sì bẹ́ẹ̀ nìkan lẹ̀ dí àpò pọ̀. Nísìnyí wọ́n fẹ́ kí ẹjọ́ fọwọ́ kẹ́ fọwọ́ wẹwọ́, kẹ́ fọwọ́sowọ́pọ̀ láti máa gba nǹkan kan lọ́wọ́ àwọn òbí ọmọ lẹ́yìn, ó gbọ́dọ̀ máa fọwọ́sowọ́pọ̀ rú rẹ̀. Bákan náà wọ́n fẹ́ kí ẹ fọwọ́ wẹwọ́, kẹ́ ẹjọ́ fọwọ́sowọ́pọ̀ láti máa tún jàǹbá ìjọba lágbọ̀n kan, ó gbọ́dọ̀ máa fọwọ́sowọ́pọ̀ ní ilé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. O sì gbọ́dọ̀ sọ pé iṣẹ́ tíṣà tí wọ́n ń ṣe yàn lópin ìgbà tẹ́ bá ti wà ní school, ìwọ ò ní ṣe sọ́lá. Lórí ìgbà tẹ́ bá tó délé, sọ tẹ́ bá délé láago 5:30, wàhálà ló ti ṣe sọ̀látù Dhuhr, wàhálà ló ti ṣe sọ̀látù Asr, rárá o. O sì gbọ́dọ̀ sọ pé torí pé tíṣà tí wọ́n ń ṣe yẹn, sọ nítorí ẹ̀ wọ́n ti dọmọ England, wọ́n bíbí kan náà ní ti bẹ̀rẹ̀. Ẹ̀jẹ̀ bó ti ṣe jẹ́.
Jazakumullahu khairan, ahsanallahu ilaykum. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè.
Abdulaziz Bello ẹni tí wí o. Ọ̀bìlí àti bàjí ìyàtọ̀ rẹ̀.
Ó ti yé. Ó ti yé.
Àti ẹ ti béèrè ǹjẹ́ òní kan àti ṣàlàyé kì í ṣe nǹkan ọ̀kan náà la jókòó níbi ká lè máa ṣàlàyé.
Jazakumullahu khairan, assalamu alaikum. Naam, ìbéèrè yín àti ibi tí ẹ ti ń pè. Wa alaikum salam wa rahmatullah. Naam, ìbéèrè yín. Ó ti yé. Ó ti yé.
Ẹni tí máa ń ṣe sọlá ti tán ti ní ká kí ó jẹ́jẹ́, ó gbàgbé kà sókè. Ìtàn ti ní ká kà sókè, ó gbàgbé ké jẹ́jẹ́. Yóò forí kanlẹ̀ tó bá yẹ kó ké sókè níbi tó ti ní ká ké jẹ́jẹ́ lẹ́yìn ìgbà tó bá sálámà. Torí pé gbígbóhùn sókè níbi tán ti ní kó rẹ̀hùn sílẹ̀ àfikún ni. Ẹni tó bá sì ké jẹ́jẹ́ níbi tán ti ní ká gbóhùn sókè bíi sọ̀látùl magrib, sọ̀látùl ìṣá, ìyẹn á gbàgbé ká kí ó jẹ́jẹ́. Eléyìí yóò fi orí kanlẹ̀ ṣáájú kó tó di pọ́ sálámà. Torí rírẹ̀hùn sílẹ̀ níbi tán ti ní ká gbóhùn sókè àdínkù.